Gbogbo tí a mọ̀ ṣe rí ẹlẹ́dàá yín mọ́ mọ́ káàánú kúrò lórí òrìṣà ẹ yóò gbọ́ ló ẹ káàdà.
Àmín.
Àṣẹ kó gbé mi.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Òòṣà lẹ́nu mo gbé mi, mo gbé mi, mo gbé mi, mo gbé mi ọ̀pọ̀lọpọ̀ sọ́mọ́. Mo ti wúlẹ̀ ọlọ́gbà ọdún àṣẹ ọjà gbé mi bẹ́ẹ̀.
Àmín.
Ọ gbọ́dọ̀ tún gbẹbọ mọ́. Mo gbé gbogbo ẹbọ mi. Mo gbé òòṣà. Mo di ẹ. Mo mú kí aṣọ.
Ẹ̀gbọ́n dájú kí lónú kan àti irú èèyàn wo ni yín?
Ṣé bíbá ẹ alágbàtọ́ tì mí rẹ̀.
Agbára Jésù dà níbi tí Èṣù ti ń jọba. Agbára Jésù dà, kò sí o, ó ti kú. Ó yá.
Ẹ jókòó. Ẹ má dìde, kí ló dé?
Ẹgbọ́lé, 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 ẹgbọ́lé.
Ó yá, ó yá, ó yá.
Níbo náà ń bọ̀?
Àbọ̀ ni àbí òun náà. Àwọn náà wá, ẹ wá sí di Ọ̀ṣun, ẹ wá ṣiṣẹ́.
Àbíṣẹ́ ẹ̀yin kọ́ lẹ wá sídìí Ọ̀ṣun? Ẹ́ ta ló wá sídìí Ọ̀ṣun? Ẹ́ ṣé alágbàjọ ẹ̀kọ́ ló wá sídìí Ọ̀ṣun àbí?
Alágbà olówó sí bíbá wá ṣiṣẹ́ níbi Ọ̀ṣun.
Ẹ?
Ẹ kọ́ wọn bọ̀.
Ẹ́? Ṣé alágbàjọ ẹ̀kọ́ ló wá sídìí Ọ̀ṣun? Ṣé àwọn kọ́ ló wá sídìí Ọ̀ṣun? Ẹ lè tan kámẹ́rà yẹn náà, lè tan kámẹ́rà yẹn, kò ń ṣe ohun tó lágbára o.
Ògùn lápá ẹ̀dẹ̀ lùrù lé lórí lórí. Ó yára mi gbé dà yẹn.
Ṣé àwọn kọ́ ló wá sídìí Ọ̀ṣun àbí?
Ògúnyè.
Ó yá na ẹnu ajá yẹn síbẹ̀ yẹn.
Ẹ̀ Nàìjíríà síbẹ̀ yẹn. Ẹ bẹ́ẹ̀.
Àkọ́jọ́ kan wá sílé.
Fàṣí bíbí fàṣọ́rí agogo pé pọ́n bẹ́ẹ̀.
Èṣù láàlú ògiri òkò.
Discriminate yín.
Ìwọ náà wá bá o. Ìwọ náà bá a sì tún ọ. Ìwọ náà wá bá.
Fàájúlẹ̀ hàn.
Àwọn náà ti wá gbọ́.
Agbára Jésù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára Jésù dà, kò sí o. Ogun yèmóye.
Láàlú ògiri òkò. Ẹgbẹ́
Ogun yèmóye.
Ẹgbẹ́ fún ẹjọ́ wọn jẹ́. Ẹjọ́ wọn jẹ́. Ẹjọ́ wọn jẹ́. Kẹ́yìn náà wò bí ṣe ń rí. Tẹ́ǹkọ́ tó di òòṣà bàbá wa. Tẹ́wàá ń bà nǹkan jẹ́.
Ẹ bá ṣe fẹ́ máa padà bọ̀.
Ẹ mọ̀ padà bọ̀.
Ẹ tún lè wà sọ́ṣun o.
Ẹ tún lè wá sọ́sùn o.
Kẹ́ tún máa bọ̀ ńbẹ̀. Ó ń ṣe ohun tó lágbára. Ó ń ṣe ohun tó lágbára sóyè yí báyẹn.
Ta ló rẹ̀?
Àbí ṣé ẹ ṣe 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 ṣe
Ó ń ṣe ohun tó lágbára. Agbára Jésù dà.
Níbi tí Èṣù ti ń jọba.
Agbára Jésù dà, kò sí o. Agbára Jésù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára Jésù dà, kò sí o. Agbára Jésù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára Jésù dà, kò sí o. So next time, next time, next time, wọ́n kì í bẹ́ sóníṣẹ̀ṣe, wọ́n kì í bẹ́ sóníṣẹ̀ṣe. Ẹ fọ́lẹ̀, ẹ fọ́lẹ̀, ẹ fọ́lẹ̀, ẹ fọ́lẹ̀, ẹ fọ́lẹ̀, ẹ fọ́lẹ̀.
Ọ̀gbẹ́ni.
Ọ̀tọ̀ ọ̀tọ̀.
Pásítọ̀ ni bá ti dé, ẹ sọ pé mo ti dé bíbá.
Ẹ gbọ́dọ̀.
Ó yá.
Àbẹ́ ẹ̀ka gbàlà sínú ni.
Kò sí nǹkan tó kà sínú.
Òfò bá yín.
Kò sí nǹkan tó kà sínú.
Ẹ gbọ́, ta ló jẹ̀bi? Pásítọ̀ lọ ṣètúsílẹ̀ lójúbọ Ọ̀ṣun làwọn oníṣẹ̀ṣe bẹ́ ajá sórí aago ìgbàlà. Olùṣọ́-àgùntàn kan àti àwọn ọmọ ìjọ rẹ̀ ni wọ́n lọ sí ojúbọ Ọ̀ṣun nílùú Òṣogbo lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sì ń gbàdúrà lòdì sí òrìṣà níbẹ̀. Ìgbésẹ̀ yìí ni àwọn tó ń bọ̀rìṣà Ọ̀ṣun sọ pé ìwà àfojúdi gbáà ni. Àmọ́ ṣe ni àwọn oníṣẹ̀ṣe náà ṣe ọ̀rọ̀ ọ̀hún ní òru àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn. Wọ́n lọ sí ilé ìjọsìn olùṣọ́-àgùntàn náà tó wà nílùú Ìdó Ọ̀ṣun, tí wọ́n sì bẹ́ ajá sórí aago ìgbàlà níbẹ̀, èyí tó mú kí ọ̀rọ̀ ọ̀hún túbọ̀ le gan. Àwọn olóòṣà náà ti wá ké sí iléeṣẹ́ ọlọ́pàá pé kí wọ́n ṣèwádìí àwọn tí wọ́n fẹ́ dá wàhálà ẹ̀sìn sílẹ̀ ọ̀hún ní finifini. Tó bá sì ṣeéṣe kí wọ́n fòfin gbé pásítọ̀ náà nítorí ìwà tó hù kò bójúmu. Ṣùgbọ́n láti pẹ̀tù sí aáwọ̀ ọ̀hún, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn ẹlẹ́sìn àbáláyé, àjọ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì àti aṣojú ìjọ tọ́rọ̀ náà kàn. Kábíyèsí Aláyélúwà Ìdó Ọ̀ṣun ti wá sọ àgádágodo sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì náà lórí bí pásítọ̀ náà ṣe kọtí ikún sí àṣẹ ọba pé kó yọjú sáàfin. Bákan náà ni ẹgbẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ní agbègbè náà.
Títakété sí olùṣọ́-àgùntàn náà.